Yes sir. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ sọ wípé ẹ ò ní ìwé tó fún yín lágbára láti ṣojú ìjọba níbí. Ṣé ọ̀rọ̀ náà ò bá yín níjà fún?
Kò bá mi ń jà fún.
Kí ló ṣẹlẹ̀?
Kò sọ̀rọ̀ ńbẹ. Ńgbà bá débẹ̀, a máa sọ fún ilé ẹjọ́ pé a níwèé látọ̀dọ̀ ìjọba láti ṣẹjọ́ yìí.
Lérèfé, kí ló wáyé ní kóòtù lónìí?
Àwọn kan jẹ́rìí fáwọn tá a pè lẹ́jọ́ lónìí. Àwọn míì máa jẹ́jọ́ lọ́la, nítorí ṣe mọ̀ pé a ti parí, a ti ṣe ẹjọ́ tiwa, so tiwọn ló kàn ń sìn ẹ̀yìn àwọn tá a pè lẹ́jọ́, so àwọn ló ń wí tẹnu wọn ń sìn. Nígbà bá dọ̀la, a máa wo bíi tí a máa bẹ́jọ́ dé. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ lẹ́nu agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà tí wọ́n jẹ́ ẹni tí ó ṣíwájú àwọn ẹni tí ó ń wá sí ilé ẹjọ́ lórí ikú tí ó pa Timothy Adégòkè. Gẹ́gẹ́ bí a ti ṣe ń mú wá fún yín lórí ìkànnì yìí ní àti àárọ̀, wọ́n ti pe àwọn ẹlẹ́rìí tí wọ́n wá sí ilé ẹjọ́ lónìí. Wọ́n pe ẹlẹ́rìí kan ní ara àwọn ẹlẹ́rìí tí wọ́n sì ní wọ́n ó tẹ̀síwájú láti pe àwọn ìyókù ní ọ̀la. Ẹlẹ́rìí kan ni wọ́n pè lónìí, Ọ̀gbẹ́ni Kazeem Oyè. Ọ̀gbẹ́ni Kazeem Oyètúndé ni wọ́n pè tí ó jẹ́rìí ní òní, tí ó ti sọ ti ẹnu rẹ̀, tí adájọ́ àgbà Adépèlé Òjó tí wọ́n sì sún ìgbẹ́jọ́ náà di ọ̀la ọjọ́ 16 oṣù kejìlá ọdún year 2022 tí a wà nínú rẹ̀ yìí fún ìgbẹ́jọ́ láti máa tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí a ti ṣe ń mú wá fún yín ní orí ìkànnì yìí, ilé ẹjọ́ gíga ní ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni a wà lọ́wọ́lọ́wọ́, níbi tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ ikú tí ó pa Timothy Adégòkè tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ti Ilé-Ifẹ̀. Adájọ́ àgbà Adépèlé Òjó wọ́n ti sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 16, ìyẹn ọ̀la, láti máa tẹ̀síwájú, tí wọ́n á sì tún máa pe àwọn ẹlẹ́rìí náà, àwọn ẹni tí ìṣẹ̀lẹ̀ náà, àwọn olùjẹ́rìí tí wọ́n ń pè lẹ́yọ kọ̀ọ̀kan síta láti lè máa tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí, a rí i pé ìgbẹ́jọ́ náà ó tún tẹ̀síwájú dáadáa lónìí ju ti àtẹ̀yìnwá lọ, ní bí agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà tí wọ́n wà nílé ẹjọ́. Ẹjọ́ náà ó tún tẹ̀síwájú tí gbogbo wọn sì faramọ́ wípé kí ìgbẹ́jọ́ náà kó túbọ̀ máa tẹ̀síwájú ní ọ̀la ọjọ́ 16 oṣù kejìlá ọdún year 2022 tí a wà nínú rẹ̀ yìí. Gbogbo bí ó bá ṣe ń lọ náà ni a máa mú wá fún yín. Ọ̀rọ̀ ni a ti bá agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà sọ̀rọ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n nínú ilé ẹjọ́, tí wọ́n sì ní tó bá tó àsìkò tí ó yẹ kí àwọn fi èsì sí ẹ̀sùn náà, àwọn ó fi èsì sí, tí àwọn ó sì máa ro gbogbo ẹ̀ níwájú adájọ́.
Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ọ̀hún tán ní à ń retí, wọ́n sì tún fẹ́ẹ́ pe Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn olùjẹ́jọ́ tó jẹ́ olùjẹ́jọ́ karùn-ún, Oyètúndé Kazeem, àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ ló dìde sókè tó ní bàbá Fẹ́mi Fálànà ò lẹ́tọ̀ọ́ láti wà nílé ẹjọ́ yìí torí pé wọn ò tí ì fi wọn ò fún wọn ní fiat. Ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀ tí wọ́n dẹ̀ sọ lọ́tùn lósì pé níbo ni fiat wà, pé níbo ni fiat, níbo ló ti fẹ́ rí fiat, wọn ò fún wọn fiat. Wọ́n fà á lọ sọ́tún, fà á lọ sósì, tí ẹni tí í ṣe bàbá Fẹ́mi Fálànà, ẹjọ́ yìí ti wà nílé ẹjọ́ tipẹ́ àti rojọ́ bọ̀ tipẹ́, èwo tún lọ̀rọ̀ fiat? Sáà ní dandan àfi kí wọ́n present fiat. Wọ́n fà lọ fà á lọ. Bàbá Fẹ́mi Fálànà ní kò sí wàhálà, àwọn máa present fiat pé kí wọ́n tẹ̀síwájú. Nínú ìtẹ̀síwájú wọn, wọ́n pe Oyètúndé Kazeem tó jẹ́ ọ̀kan lára àwọn olùjẹ́jọ́. Oyètúndé Kazeem tí wọ́n pè, òun ni wọ́n bi lébeèrè lóríṣiríṣi tó ní òun ò mọ̀ nípa sáàbì sọ̀rọ̀ tó pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀ lọ wọ́n bí. Ṣùgbọ́n nígbà tí bàbá Fẹ́mi Fálànà máa jálù, wọ́n jálù díẹ̀, ó sì ó ní lódodo, ó ní òun ò mọ̀ nípa bí Timothy bó ṣe kú, bó ṣe lọ gbé jù bì kan ìgbà kan, àwọn kan bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ọ̀rọ̀. Nígbà tí bàbá Fẹ́mi Fálànà máa bí léèrè pé ó dà, bó o lẹ ṣe gbé òkú Timothy lọ dump sígbó? Ó ní ìgbà tí ó lóun òjọ àwọn òjò bí wọ́n pa á. Bàbá Fẹ́mi Fálànà bí léèrè, ó ní ìgbà tí ó kú tí Abdulrahim Adédọ̀yìn tó dé, ó lóun ti lọ report ní police station ipò wọn ní káwọn máa gbé lọ sí mọ́ṣúárì, lòun fi tẹ̀lé, lòun àti Adérọ̀gbà làwọn fi jọ tẹ̀lé lọ gbé jù sí inú igbó bí táwọn jù sí. Bó ní inú mọ́tò ló wà, ó mọ kan. Ní ìgbà tó sọ pé òun ti lọ report ní ok, nígbà tó lòun report tẹ wá gbé sígbó, tẹ́ ẹ lọ report ní police station? Wọn làwọn ò lọ. Ok, inú statement ẹ olóòmọ mọ́tò Abdulrahim dáadáa, ó dẹ̀ nígbà táwọn ọlọ́pàá fi hàn l'Àbújá ò dá jẹ́ ń tàn yín, ó dùn ọ́ tó ní Adédọ̀yìn ò wá sí, kò tiẹ̀ dé hòtẹ́ẹ̀lì rárá, kò dé hòtẹ́ẹ̀lì rárá. Síbẹ̀ kó sì tó di àkókò yìí làwọn nìkanú wọn ti ní Adédọ̀yìn wá. Ṣùgbọ́n ní báyìí, lọ́la, ìgbẹ́jọ́ ọ̀hún sì ń tẹ̀síwájú, tó jẹ́ ọ̀kan lára àwọn receptionist, òun náà máa tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ àbí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó bá di ní ọ̀la. A jẹ́ pé ẹjọ́ ọ̀hún kò tí ì tán síbẹ̀, ẹjọ́ ọ̀hún ò tí ì tán síbẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, lọ́la òde yìí á tún tẹ̀síwájú ní ilé ẹjọ́ Ọ̀ṣun State High Court ní Òṣogbo. Níbẹ̀ láwa yìí, níbẹ̀ láwa yìí. Bàbá Fẹ́mi Fálànà náà sì ti ṣàdéhùn pé àwọn náà máa wà níbẹ̀ lọ́la, torí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti jọ sọ tẹ́lẹ̀, àwọn statement mi, torí ẹ mọ̀ pé charges wọn báyìí ó ti di 18 charges. Ẹ ò wọ́n fẹ́ máa exonerate ara wọn díẹ̀díẹ̀ wọ́n ti, ṣùgbọ́n statement tí wọ́n ti kọ́lẹ̀ àtọ̀rọ̀ tí wọ́n ń tọ́ ní ìsìn, ọ̀rọ̀ tí wọ́n sọ ní ìsìn, ó fẹ́ máa takora wọn, ó fẹ́ máa takora wọn. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ọ̀la 16th of December 2022, a tún bọ̀ wá sí ilé ẹjọ́ Ọ̀ṣun State High Court, Ọ̀ṣun State High Court. A tún bọ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.